Lẹ́yìn tí Sunday digun ja Fadékẹ́mi lólè ló tún fipá bá a lò pọ̀. Ilé-ẹjọ́ gíga kan tó fìkàlẹ̀ sílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn ìdígunjalè, ìfipábánilòpọ̀ àti gbígbìyànjú láti ṣekú pani èyí tí wọ́n fi kan afurasí kan, Mishrek Sunday. Olùjẹ́jọ́ ọ̀hún ni wọ́n fẹ̀sùn kàn pé ó lọ́ọ́ ká ẹnìkan tí wọ́n porúkọ ẹ̀ ní Fadékẹ́mi Òjó mọ́lé rẹ̀ tó wà ní ìyànà Àràkálẹ̀ làkúrẹ́ nípínlẹ̀ Ondo ní nǹkan bíi aago 7:30 alẹ́ ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2020. Agbẹnusọ fún ìjọba, Amòfin bíi Ọlárẹ̀wájú, ní olùjẹ́jọ́ ọ̀hún ti kọ́kọ́ ja ọmọbìnrin náà lólè owó tó tó bíi 100,000 náírà pẹ̀lú fóònù olówó ńlá kan kó tóó fipá bá a lò pọ̀. Lẹ́yìn èyí ló náà tún gbìyànjú àti ṣekú pa á pẹ̀lú bó ṣe fi àfọ́kù táìsì ṣe olùpẹ̀jọ́ léṣe lọ́rùn. Ọ̀làǹrẹ̀wájú ní kò sí àní-àní pé olùjẹ́jọ́ náà ti ṣẹ̀ sí abala 658, 358, 657, 357 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006 àti 361, 359 pẹ̀lú 411, 411 nínú ìwé òfin Nàìjíríà ti ọdún 2004. Agbèfọ́ba ọ̀hún ní àwọn ẹlẹ́rìí márùn-ún ni wọ́n ti wà ní sẹpẹ́ láti wáá jẹ́rìí tako ọkùnrin olùjẹ́jọ́ nígbà tí ìgbẹ́jọ́ bá tẹ̀síwájú. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Yẹmi Fásánmi ní ìgbẹ́jọ́ yóò tún máa tẹ̀síwájú lọ́jọ́ 3 oṣù karùn-ún ọdún 2023 tá a wà yìí. Lẹ́yìn èyí ni wọ́n dá ọkùnrin náà padà sínú ọgbà ẹ̀wọ̀n Olókùúta níbi tó wà tẹ́lẹ̀ láti bí ọdún 2 sẹ́yìn tọ́wọ́ ti tẹ̀ ẹ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.